Káàbọ̀ sí ìròyìn lérèfé látòrí ayélujára. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, láti ṣe pọ̀pọ̀ ṣìṣì ọdún ìtúnu ààwẹ̀ yìí, Ààrẹ Bọ́lá Tinubu ní ìwé ìròyìn fi hàn wípé ó darapọ̀ mọ́ àwọn mùsùlùmí òdodo ní àná Ọjọ́rùú láti jọ gba àdúrà yídì ní Dodan Barracks ní ìlú Ìkòyí ní ìpínlẹ̀ Èkó. Iléeṣẹ́ ìròyìn orílẹ̀-èdè yìí NAN ni wọ́n ròyìn wípé àwọn ènìyàn jàǹkànjàǹkàn àti àwọn ọ̀tọ̀kù nínú ìjọba ni wọ́n ti kọ́wọ̀ọ́rìn pẹ̀lú ààrẹ síbi ilé àdúrà náà, tí wọ́n sì dé ibẹ̀ ní aago 10 kọjá ìṣẹ́jú 2 òwúrọ̀. Nínú ọ̀rọ̀ ààrẹ látẹnu igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó, Oníṣègùn Ọbáfẹ́mi Hamzat, ó rọ àwọn mùsùlùmí láti máa ní ìfaradà fún ara wọn, kí wọ́n sì máa fi àánú hàn fún àwọn tí ó bá yẹ fún. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, gómìnà Abba Yusuf ti ìpínlẹ̀ Kano ti farahàn níbi ayẹyẹ ọjọ́ ìbí 77 tí ìlúmọ̀ọ́ká oníṣòwò Alhaji Aliko Dangote èyí tí ó ṣe, tí ó sì ń bá a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gómìnà Yusuf ṣe àpèjúwe Dangote gẹ́gẹ́ bí akíkanjú àti ẹni tó ní ojú àánú fún àwọn ènìyàn lórílẹ̀‐èdè yìí àti ní gbogbo ilẹ̀ adúláwọ̀. Èyí wà nínú ọ̀rọ̀ tí olùdarí àgbà fún ẹ̀ka ìgbóhùnsáfẹ́fẹ́ ní ìpínlẹ̀ yìí, ìyẹn Sanusi Dawakin Tofa, èyí tí ó sọ, tó sì tún ṣe àpọ́nlé oníṣòwò náà gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì nínú àwọn tó ń wá àtúnṣe sí ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, bí rọ̀tìrọ̀tì ọdún ìtúnu àwẹ̀ yìí ṣe ń lọ lọ́wọ́, ọba láyélúwà àti ìlú Ìkàtẹ́, Ọba Saheed Adémọlá Ẹlẹ́gùṣì, ni wọ́n ti ń lo ìtàkùn ayélujára wọn láti fi mọrírì Ọlọ́run fún àṣekágbá àwẹ̀ Ramadan ti ọdún yìí, tí Ọlọ́run sì mú kí ẹ̀mí rẹ̀yìn oṣù. Ọba Ẹlẹ́gùṣì ni wọ́n tẹ̀síwájú láti fi àkókò náà láti máa fi jírẹ̀bẹ̀ sí Ọlọ́run fún ìdáríjì, àánú àti ojúrere ní ayé yìí àti èyí tí ó ń bọ̀, tí wọ́n sì kí àwọn ọmọ ìyá wọn nínú ẹ̀sìn Ìsìlámù kú ọdún. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, gbajúmọ̀ òṣèré Rónkẹ́ Òjó tí ọ̀pọ̀ ń pè ní Rónkẹ́ Oṣòdì Òkè ni ó ti ń sọ̀rọ̀ gbé ìlúmọ̀ọ́ká Fúnkẹ́ Akíndélé lórí awuyewuye èyí tó ń lọ lọ́wọ́ lórí ayélujára lórí bí àbúrò Adéjùmọ̀kẹ́ Adéròmú èyí tó dolóògbé láìpẹ́ yìí bí ó ti ń bẹlu àtẹ́lu òṣèré náà fún gbígbàgbé ẹ̀gbọ́n òun nígbà tó nílò rẹ̀. Rónkẹ́ Òjó ló fi ìtàkùn ayélujára rẹ̀ láti máa fi ṣe fọ́nrán kan níbi tí ó ti ń sọ èròǹgbà rẹ̀ lórí ọ̀rọ̀ yìí àti àwọn ipa rere èyí tí òṣèré náà ti kó fún àwọn kan síwájú.
To buy drugs for Bukola Oshadare. She went and do MC. Tó jẹ́ pé they did not pay her much out of her will. That's number one.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, títí di àkókò yìí ni àwọn ènìyàn sì fi ránṣẹ́ ìkíni oríkádún tí àgbà òṣèré fíìmù àgbéléwò Péjú Ògúnmọ́lá. Àgbà òṣèré náà ló lo ìtàkùn ayélujára láti máa fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọdún tuntun èyí tí ó tún ṣojú òun. Àgbà òṣèré náà gbàdúrà fún ìdàgbàsókè, ayọ̀, ìgbéga àti ìfọ̀kànbalẹ̀ sí i nínú ọdún yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, lúmọ̀ọ́ká òṣèré Ìyábọ̀ Òjó táwọn ènìyàn mọ̀ sí Queen Mother lórí ayélujára ni ó ti ránṣẹ́ ìkíni ọjọ́ ìbí sí ìyá olórin tàkásùfé èyí tó ti di olóògbé yìí, ìyẹn Ìlérí Olúwa Alọ́ba tí ọ̀pọ̀ mọ̀ sí Mohbad. Ìyábọ̀ Òjó ló fi àwòrán ìyá náà sórí ayélujára rẹ̀ tó sì ń sọ bí ìyá náà ti dúró ti Wùnmí tí ń ṣe ìyàwó ọmọ rẹ̀ tó papòdà yìí. Ó gbàdúrà fún wípé Ọlọ́run yóò túbọ̀ máa fún ní okun láti ní ìtẹ̀mọ́ra sí i. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, Mabel Makun tó jẹ́ ìyàwó adẹ́rìnpòṣónú AY Comedian ni ó ti fi ìdí ìpínyà ìgbéyàwó wọn múlẹ̀ fún àwọn oníròyìn. Mabel ló lo ìtàkùn ayélujára rẹ̀ láti sọ èyí, tó sì sọ wípé àlá òun láti ní ìgbéyàwó tó dalẹ̀ náà ni ó ti fi orí ṣọ́pọ̀n yìí, tó sì sọ bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn bí wọ́n ti ń sọ ohun tí kò tọ́ nípa òun, ṣùgbọ́n tí òun ń dákẹ́ nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ òun. Oníjúbà ẹ lọ fún ìròyìn lérèfé ti sáà yìí. Ẹ máa fi ìgbà gbogbo rántí wípé ẹni tó bá domi síwájú náà ní tẹ ilẹ̀ tútù. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Títí dìgbà táwọn máa fayọ̀ pàdé, ó dàbọ̀.